Kókó inú ìròyìn ọ̀hún nítorí pé àkókò lówó ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Nínú ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ yìí ló ti jáde wá o. Àwọn àjọ amúnimádàá ni wọ́n ti fi ọ̀pá wọn ẹ̀wọ̀n fún ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà ní ilé ìfowópamọ́ alábọ́dé kan o, nítorí pé ó kópa nínú jìbìtì lílù. Jìbìtì ọ̀hún ni wọ́n sọ wípé ó tó mílíọ̀nù 32 náírà ni wọ́n bá wọn ẹ̀wọ̀n fún. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ilé ẹjọ́ ni wọ́n ti jó di mímọ̀ wípé ìpàdé gbogbogbò eléyìí tó fẹ́ wáyé ní ẹnu ẹgbẹ́ òṣèlú PDP ní ọjọ́ 15, 16 oṣù tá a bọ́ sí yìí, wọ́n ní kò ní ṣeé ṣe mọ́ o. Iná ló sì gbé ẹgbẹ́ òṣèlú PDP jáde ní ẹ bá sọ wípé kí ló fà á, what can fà á, òun náà ní ẹ béèrè wọ́n lélẹ́yìí bí ìgbà téèyàn fẹ́ máa tójú ìṣèjọba àwarawa mọ́lẹ̀ ní assault on democracy. Òun náà lẹ́gbẹ́ òṣèlú PDP ní ẹ wí o. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kàn kó ìròyìn wọn o. Ilé ẹjọ́ ni wọ́n ti dá ọmọ ilé ìgbìmọ̀ asòfin kan lọ́wọ́ kọ́ o, nítorí wípé ó ní ojú méjì, ó sì tún ṣe ojú méjì pẹ̀lú. Ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó dìbò yàn gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ asòfin, ló bá takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n bá sọ yìí pé ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Kì í máa ṣe Gaza la wà látàrí bí ìjọba ìpínlẹ̀ Èkó, olúlu orílẹ̀-èdè wa Nàìjíríà Àbújá, eléyìí tí wọ́n ń wọlé mọ́ àwọn èèyàn lórí lóru tí wọ́n ti já àwọn èèyàn ó sùn láìsí pa wà ní Gaza. Ta ló sọ bẹ́ẹ̀? Fálànà òun náà ló bu ẹnu àtẹ́lu bí àwọn ìjọba ìlú méjèèjì ọ̀hún bí wọ́n ti ń wọlé lé àwọn ará olùgbé ìpínlẹ̀ náà lórí o. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Lórí bí kùkù kẹ̀kẹ́ láti ṣí pápákọ̀ òfurufú títí ìlú Ìbàdàn, ìyẹn pápákọ̀ òfurufú Samuel Ládòkè Akíntọ́lá, tí wọ́n mú àtúnṣe bá kó lè bá ìgbà mu, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti pèsè ọkọ̀ ọ̀bọ̀kú ọlọ́yẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn aláṣẹ ní pápákọ̀ òfurufú náà kó lè dúró déédéé. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo wà látàrí kùkù kẹ̀kẹ́ láti jẹ́ kí wọ́n ṣe ìpàdé gbogbogbò tí ẹgbẹ́ òṣèlú PDP tí ilé ẹjọ́ ti ní kí wọ́n ṣèràró náà o, kí wọ́n mẹ́ẹ̀tì ṣe ìpàdé náà. Wike, Ikpeazu, Ortom àti àwọn míì ní wọ́n ti ṣàtìlẹ́yìn fún ìdájọ́ eléyìí tí ilé ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Ìjọba ìpínlẹ̀ Katsina ni wọ́n ti ṣe tán báyìí láti kàn pa fún gbogbo àwọn bímọbímọ láti máa fi orúkọ ọmọ wọn kalẹ̀ kí wọ́n lè ní àǹfààní eléyìí tó tó àti èyí tó yẹ lọ́dọ̀ ìjọba. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Dírì tẹ́rí yìí kìí ṣe pé ó ń di nǹkan kan bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC o, bí kò ṣe pé ó fẹ́ wá da ẹgbẹ́ ọ̀hún rú. Òun náà ni Onabena, òun náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ilé ẹjọ́ ni wọ́n ti fi ọkùnrin kan sí àhámọ́ nítorí wípé ó ṣe ikú pa ìyàwó rẹ̀ nígbà tí ìyàwó ọ̀hún kọ̀ láti dín kúlíkúlí fún un. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Kí Ọlọ́run kó láàánú ẹni.
Àmín o.
Lórí ìdìbò sí ìjọba ìbílẹ̀ tí ó wáyé ní ìpínlẹ̀ Niger, àwọn ọlọ́pàá wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ọ̀dọ́ nípínlẹ̀ náà wípé ẹ jìnnà sí jàgídíjàgan o. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn náà.
Àwọn ìgbìmọ̀ fásitì FUNATO ni wọ́n ti ké sí àwọn ọmọ bíbí Òkè Ògùn tí wọ́n jẹ́ ọ̀jìnmì nínú onímọ̀ àwọn igi ìwé èso ìmọ̀ wípé ẹ kún wa lọ́wọ́ kí fásitì náà kó lè dúró déédéé. Ìròyìn ọ̀hún ló jáde láti fásitì FUNATO.
Yakasai òun náà ló sọ̀rọ̀ jáde tó ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n mọ̀ sẹ̀sán oore eléyìí fún ìgbésẹ̀ akin tí Tinubu ti ń gbé. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fohùn léde wípé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí pẹ̀lú bí iná bó ṣe ṣẹ́yọ Ní ilé kan tí wọ́n ń kó prepaid meter tí wọ́n ń kó sí iní ọ̀hún, ó ṣẹ́yọ, ó sì jó ọ̀pọ̀lọpọ̀ prepaid meter. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àwọn ọmọ ẹgbẹ́ ajìjàgbara AOPC òun náà ni wọ́n mọ̀ sọ wípé wọ́n ya wọ ilé ẹ̀kọ́ kan látàrí bí ẹni tí ó jẹ́ adarí àwọn ọmọ ajìjàgbara ọ̀hún àti àwọn mẹ́fà míì tí wọ́n sì lọ́ọ́ lu ẹni tó ní iléèwé bíi kúkú àti bíi yíyè látàrí pé kíni, nítorí pé wọ́n bọ́mọ ẹ̀ wí. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó lọ́ọ̀rìn pẹ̀lú bí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bí wọ́n ṣe ń gbilẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó àti àwọn tí wọ́n ń já ilẹ̀ gbà. Wọ́n ní àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o tó yẹ àti èyí tó bá ìgbà mu. Ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn The Nation náà lélẹ́yìí, iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n ti jẹ́jẹ́ o wípé àwọn ò jẹ́ kí àwọn eléyìí yìí kí wọ́n fi mú kàtà òfin àwọn tí wọ́n jìngìrì nínú ìjínigbé àáta ẹ̀yà ara èèyàn ní Imo. Òun náà ni wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ní àwọn ò jẹ́ kí wọ́n fojú winá òfin. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Àwọn aláṣẹ fásitì Kogi, ẹnu mi àgò, àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Kogi ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin tí wọ́n ṣe màgòmágó ìwé ẹ̀rí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nípa ìròyìn àwọn akẹ́kọ̀ọ́ náà ni ìròyìn eléyìí náà ti jáde ò nínú ìwé ìròyìn The Nation. Níbẹ̀ náà ni àwọn tó yẹ kí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè nílé ẹ̀kọ́ gíga ni wọ́n pariwo jáde o. Wọ́n ní àmọ̀ ti lọ́dún 10 báyìí, àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí ń kọ́ nípa ìmọ̀ eléyìí bá ti tọ́jú eyín, dental student, òun náà ní wọ́n pariwo léde. Ibo ló ti ṣẹlẹ̀? Ìwé ìròyìn The Nation yọ kà á sí ti yín o.
Tó yóò kà á, yóò kà á ni àbí wo ka ìwé
ìwé ìròyìn The Nation kọ́, èmi ó sì farabalẹ̀ báyìí kà. Ẹ ṣeun.
Oṣù tuntun la wa, ó ti ń ka àwọn tó ń
kọ́lọ́ ń sàṣàánú wa, kọ́lọ́ ń gbà wá lọ́wọ́ ẹni tí ń sọ wa táwọn ò sọ.
Àmín.
Tó ń sọ mi ni.
Àmín ya ńlá o.
Oṣù tuntun la wà, ẹ má sọ mi o.
Àmín ya Rabbi.
Má fi sísọ rẹ bẹ̀rẹ̀ oṣù fún mi o.
Àmín. Èyí ń sọ mọ́ tọ́ sọ́dọ̀ ni.
Ó dà ó sí.
Ìgbà tó ní ṣé ìwé ìròyìn lẹ́nu.
Ok.
Èèyàn ló lẹ́nu tí ó kà.
ó dà, èmi máa Kà ìwé ìròyìn kọ́ ni.
Ni.
Èmi ò kà.
Ẹ ọ̀kárẹ̀ la ẹ kó ojúmọ́ ẹ̀yin ènìyàn wa. Àwọn kókó yìí àti kókó míì láwọn àmú wa ṣé etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin ará lé. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí o. Àmọ̀rírì yín, a sì ń dáwọ́ ìdùnnú pẹ̀lú ara wa wípé ojú wa tún rí oṣù titun.
Àmọ̀dúpẹ́.
Oṣù ká sọ yìí pé lẹ́yìn eléyìí ó kù oṣù kan tí yóò parí ọdún yìí. A ó jọ la ọdún yìí já ni pẹ̀lú àlàáfíà ara tó péye. A ò sì ní ṣàìsàn lábẹ́ bó ṣe lè wù kó mọ. Àlàáfíà ara wa kò ní di fíafíà. À ń kí yín o wípé happy new month. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkọ́ àjíṣòde lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ilé ò ní wó pa yín o. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ń rìnnà lọ lásìkò tá a wà yìí, igbó ò ní di ọ̀nà, bẹ́ẹ̀ ni ọ̀nà kò ní di igbó. Ẹ sì ní ràrìn fẹsẹ̀ sí. Ogun ó délé kò délé, oroko kò dóko, ó tó kò ròkò dóko rókòtò kò ní jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa o. Àmọ̀rírì yín o. Ẹ̀yin tẹ́ wà lórí masínì alùpùpù, àwọn kan ń bẹ tí wọ́n ń gbọ́ wa báyìí tó sì jẹ́ pé orí masínì ni wọ́n wà, wọ́n wá fi earpiece tàbí kí wọ́n fi fóònù kí wọ́n fi dí etí bí èèyàn wà kan.
Àwọn èèyàn kówó pé bí èèyàn yín kan bẹ́ẹ̀ bá dákọ ẹ dákọ.
Ìwọ ló dákọ o.
Ẹ bá pe kinní kan, ẹ pe kinní kan, ìwọ ni bọ̀dá tẹ́yìn ń dùn.
Tí kò pé tó wá gbé ọ lọ ilé ọjọ́.
Yóò gbé ta ni lọ ilé ẹjọ́, kò tó bẹ́ẹ̀.
Gbogbo ìṣọwọ́ àwọn ènìyàn wa tí wọ́n ń gbọ́ wa lórí ọ̀kadà, ẹ máa rọra tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ o, ẹ má ṣubú o, Ọlọ́run ní.
Kówó pé má kó méjèèjì sétí o.
Ẹ dákun o, torí pé
má kó mi yọnu o, má kó méjèèjì sétí o.
Àmọ̀rírì yín bẹ́ẹ̀ la mọ̀ pàtàkì yín láṣẹ Èdùmàrè, ire lájọmàrè bára wa ṣe láláì ní dènà pẹnu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé o. A kí yín pé a mọ̀ kú oṣù tuntun. Ẹ yẹ ká yin Ọlọ́run ká sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwùrà bíi eléyìí tó wà ń bẹ̀ fún wa. Aliyamudulilayi ọpẹ́ mi dèní, aliyamudulilayi ọpẹ́ mi dèjì, aliyamudulilayi ọpẹ́ mi dẹ̀ta, aliyamudulilayi ọpẹ́ mi dẹ̀rin, aliyamudulilayi ọpẹ́ mi dàrún, Alihamudulilayi ọpẹ́ mi dẹ́fà.
Ọwọ́ aka lórí 100 àbí?
Alihamudulilayi ọpẹ́ mi dèje.
Ọkà lórí 100. Ah, ó múra.
Alihamudulilayi ọpẹ́ mi dẹjọ́. Alihamudulilayi ọpẹ́ mi dẹ̀san. Alihamudulilayi ọpẹ́ mi dẹ̀wá. Rọ̀bìlì alamina ló sì kọ̀ọ̀kànlá, alá ló sì kọ̀ọ̀kànlá o. Rọ̀bìlì alamina ló sì kọ̀ọ̀kan. Ẹ já gbé Ọlọ́run tóbi jẹ̀mọ́. Aláwù akíbarò, amọ̀dúpẹ́ o wípé Ọlọ́run ó jẹ́ kí ojú wa kó rí oṣù tuntun òní, ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2025. Téèyàn bá mọ yí ó dáadáa, ẹ ti mọ iye ọjọ́ eléyìí tá a ti lò nínú ọdún. Èmi dúpẹ́, mo mọ̀ ọ́n lóore o, èmi mọ̀ọ́re, oore tèmi pọ̀ ju tìyẹ lọ.
Èmi mọ̀ọ́re.
Mo mọ̀ dúpẹ́ Ọlọ́run àkẹ́ àmọ́ gbé fún ọ kí n mo ní kí lè tọ́ mi lọ́dọ̀ rẹ tí mo fi ń kílèmù láìfù.
Ọlọ́run gbọ́.
Ọlọ́run, mo dúpẹ́ o, mo sì dúpẹ́ on behalf of gbogbo àwọn olólùfẹ́ ìkànnì yìí. Ẹ ṣeun gan mọ̀ ní tẹ̀yìn wà ń bẹ̀, tọ́yìn tẹ́ wà ń bẹ̀, òun náà làwa fi ń dẹ́sgí, làwa fi ń fakọ sí i. Àwa kì í kààbọ̀ sórí akọ́tún ètò àjímúnà ròyìn fún ti tàárọ̀ yìí o. Inú wa tó ń dùn kò ní dìbànújẹ́.
Àmín o.
Àwa tá a rí ọjọ́ kìíní, a rí òpin oṣù yìí, a tún wá rí òpin ọdún yìí lágbára Ọlọ́run.
Àṣẹ wà.
Àwa tá a wá ń kíra wa kú happy new month nínú oṣù kọkànlá tọdún yìí, òun náà láwa rí tọdún tí ń bọ̀.
Àmín.
Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi o.
Àmín. Àmín.
Abduldahudu oní sọmí tí wọ́n sì pasúná rẹ̀. Ẹ kú kalẹ̀.
Ọ̀jẹ̀lérè.
Ọ̀jẹ̀ kọ́ ìṣẹ̀jẹ̀ láàárọ̀ yìí.
Ọ̀sọ̀jẹ̀.
Abduldahudu ló kọ mi.
Abudu ní ọ.
Abdulda bí o sì ní Abdul lẹ́yìn tẹ́ bá ti pè é, Dahudu ló kọ mi.
Ó ti dáa. Tó kò béwu débẹ̀ ni kò bàjẹ́ o. Inú wa tó ń dùn, inú wa tó ń dùn, inú ò ní dùn wá o.
Àmín o. Àmín.
Láṣẹ Èdùmàrè.
Àmín o.
A sì ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àmín.
Káwọnú ìròyìn ọ̀hún láláì ní fa àkókò ṣòfò. Nítorí pé ohun gbogbo ó ń lọ pẹ̀lú àkókò ni.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn yìí o. Àwọn àjọ amúnimádà, the Economic and Financial Crime Commission, ní wọ́n ti júwe ọgbà túnirọ̀ o fún ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà ní ilé ìfowópamọ́ nítorí wípé ó lọ́wọ́ nínú ìwà jẹbánu àti báyóbáyó. Àwọn àjọ amúnimádà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti júwe ọgbà túnirọ̀ fún arákùnrin kan eléyìí tó jẹ́ mánéjà ilé ìfowópamọ́ kan tí mo fi orúkọ bò ní àṣírí. Arákùnrin ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní, arábìnrin ni ẹni náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Grace Kaka. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé ó lọ́wọ́ nínú ìwà àjẹbánu àti wípé ó lu ilé ìfowópamọ́ yìí tó ń bá ṣiṣẹ́ nígbà tó jẹ́ ọ̀gá àgbà, ìyẹn mánéjà tó jẹ́ ọ̀gá àgbà ní ilé ìfowópamọ́ náà. Ó lu ilé ìfowópamọ́ ọ̀hún ní jìbìtì iye owó tó tó mílíọ̀nù 32 náírà. Gẹ́gẹ́ bí àwọn oníwèé ìròyìn Punch bí wọ́n ṣe jábọ̀ rẹ̀, ìwé ìròyìn Punch ó jábọ̀ rẹ̀ wípé àwọn tí wọ́n jọ jẹ́ òṣìṣẹ́ ni wọ́n lọ fi ẹjọ́ ẹni náà sùn fún àwọn àjọ EFCC, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé nígbà tó wà gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ilé ìfowópamọ́ náà, ó ṣe àwọn ìfowóránṣẹ́ kan, ìyẹn transfer, ó ṣe é sí akoto owó kan tí àwọn kò mọ ẹni tó ní owó náà. Fún ìdí èyí, ọ̀rọ̀ yìí ó fọwọ́ bá àwọn lẹ́mìí tí àwọn sì fẹ́ wá ojútùú àti ọ̀nà àbáyọ sí. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tọpinpin. Wọ́n tọpinpin débi wípé wọ́n padà rí wípé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan ni wọ́n jọ ṣiṣẹ́ ọ̀hún àti gbẹ́ndù àti ahéré. Ìgbà tí wọ́n fi iṣẹ́ ìwádìí kalẹ̀, wọ́n rí wípé akoto owó tó ṣi owó sí, ó jẹ́ owó kan, ó jẹ́ akoto owó kan tó ní ṣe pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ ni wọ́n bá wo ìwé òfin wò, wọ́n rí wípé ó tọ́ sí ìyà, ó sì gbọ́dọ̀ jólàǹbà pa ní iwájú òfin. Fún ìdí èyí, yóò lo odidi ọdún 5 gbáko ní ọgbà túnirọ pẹ̀lú iṣẹ́ àṣekára. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí tó jáde láti ẹ̀ka ti ẹgbẹ́ òṣèlú PDP, níbi tí ilé ẹjọ́ tó ti dá wọn lọ́wọ́ kọ́ wípé ẹ ṣèrà rónà o látàrí ìpàdé gbogbogbò eléyìí tí ẹ fẹ́ gbé kalẹ̀ ní ìlú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, lọ́jọ́ 15 16 oṣù tá a bọ́ sínú rẹ̀ yìí. Ọ̀rọ̀ ló wá jáde o látàrí bí ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n ṣe sọ̀rọ̀ léde. Wọ́n ní ìgbésẹ̀ yìí Bí ìgbà téèyàn ń tojú ìṣèjọba àwarawa mọ́lẹ̀ òun náà lọ́jọ́ o. Wọ́n ní ìyàlẹ́nu ló jẹ́ lánàá bí ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sílùú Àbújá bó ṣe gbé ìdájọ́ kalẹ̀ kà wípé ẹ wò ó, ìpàdé eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti pìyàmọ́ kalẹ̀ wípé yóò wáyé ní ọjọ́ 15, ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, wọ́n ní kò ní lè wáyé mọ́ o. Ọ̀rọ̀ yìí òun ló jáde tó dìròyìn, ọ̀rọ̀ bó ṣe balẹ̀ òun náà ló sì di ìròyìn húrùhúrù nígboro ayé. Ẹni tí ó wá jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Débọ̀ Olóògùn Àgbà, Lébọ̀ Olóògùn Àgbà náà ló sọ̀rọ̀ tó ní ìpìyàmọ́ eléyìí tán ti ń pìyàmọ́ kalẹ̀ fún ètò ìpàdé eléyìí tó ti ń bọ̀ dẹ̀dẹ̀ yìí, wọ́n ní gbogbo ẹ̀ náà làwọn ọmọ tẹ̀lé o, nítorí pé àwọn padà gbé ẹjọ́ ọ̀hún lọ sílé ẹjọ́ kọ̀tẹ́nlọ́rùn látàrí pé kíni ìdájọ́ tí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sílùú Àbújá níbi tí ẹni tí ó jẹ́ adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, adájọ́ Kọ́láwọlé Ọmọ́tọ̀ṣọ́, tó ti gbé ẹjọ́ ọ̀hún kalẹ̀ lánàá òde yìí. Wọ́n nílé yìí bí ìgbà téèyàn fún ìṣèjọba àwarawa ní ìgbájú ni o, assault on Nigerian democratic òun náà ní à pè é lórí ọ̀rọ̀ eléyìí tó jáde tó sì di ìròyìn lónìí òde yìí. Òun náà ni wọ́n ti ń jó di mímọ́ ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n láwọn ò ní tẹ̀tì, àwọn ò ní ṣèrarò láti máa tẹ̀ ẹ́ wájú nínú ìgbéradì eléyìí tán ti ń gbáradì láti jẹ́ kí ìpàdé ọ̀hún kọ́kẹ́sẹ̀ járí, nítorí pé ìdájọ́ tó kalẹ̀ ká ọ̀hún òun náà ni ó fẹ́ dá họ́wùhọ́wù sílẹ̀ ní ìgboro ayé o. Lẹ́yìn èyí òun náà ni ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ambassador Umaru Iliya Damagun, lòun náà ló ti sọ̀rọ̀ tó ní ẹ wo iṣẹ́ àwọn tí ń ba ẹgbẹ́ jẹ́, iṣẹ́ ọwọ́ wọn ni ó yẹ kásẹ̀ lẹ̀, àti rí yín àti mọ̀ pẹ́yìn lẹ wà ń di orò eléyìí tó rò fi ń dún yomuyomu. Nínú ọ̀rọ̀ eléyìí tí bàbá olóyè Ọlábọ̀dé George, ẹni tó náà ti fi ìgbà kan jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, wọ́n ní ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lánàá ọjọ́ Ẹtì ọ̀hún, ìdájọ́ tó dàbí ìgbà tó jẹ́ pé àwàdà kẹ́ríkẹ́rì láàrin 100 ọdún, òun náà ni the joke of the century, òun náà ní à pè é. Nígbà tí wọ́n wá sọ̀rọ̀ léde, wọ́n ní ilé ẹjọ́ òun náà ló sọ wípé àwọn ìdí o tá a fi sọ pé ìdájọ́ ọ̀hún wípé ìpàdé ọ̀hún kò ní wáyé, òun náà lélẹ́yìí lára àwọn ìlànà eléyìí tá a tẹ̀lé ní ètò òfin ti ètò òṣèlú ti ọdún 1999 orílẹ̀-èdè wa Nàìjíríà, kò sí kankan nù rẹ̀ tẹ́gbẹ́ òṣèlú PDP eléyìí tí wọ́n tẹ̀lé o. Eléyìí náà ló sì fà á tí àwọn tí wọ́n pe ẹgbẹ́ òṣèlú PDP lẹ́jọ́, lára wọn náà láti rí Honorable Austin Nwachukwu, ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ti ìpínlẹ̀ Imo, Honorable Amma Ibrahim Nena, ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ti ìpínlẹ̀ Abia, àti Tuna Alabi George, ẹni tí òun náà jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú PDP ní apá gúúsù gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹ wo, ẹ má jẹ́ kí ìpàdé ọ̀hún kó wáyé. Ilé ẹjọ́ náà wá ti sọ báyìí pé ìpàdé ọ̀hún o kò ní wáyé. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́ sì kú o, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ilé ẹjọ́ ni wọ́n ti júwe ilé fún ọmọ ilé ìgbìmọ̀ asòfin kan o tó ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí àmukùn ọ̀sán tó sì takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì. Ilé ẹjọ́ ni wọ́n tún fi ìwé ọmọ wọ́n fi mú àwọn olóṣèlú tí ojú wọn ò gbébì kan wípé kí wọ́n sọ ṣe o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde. Ilé ẹjọ́ gíga kan tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti jáwé lọ́jọ́kọ́ jẹ́ fún ọmọ ilé ìgbìmọ̀ asòfin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar Gumi. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà ló kúrò nínú ẹgbẹ́ òṣèlú People Democratic Party tó sì lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Nínú ọ̀rọ̀ tí ilé ẹjọ́ tí wọ́n fi síta ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ọmọ ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún òun ni ó ń ṣojú ẹkùn ìdìbò Gumi Bakubu ní ìjọba ìbílẹ̀ tó ti wá o. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde èyí tí adájọ́ Obiora tó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ níbẹ̀ ni ó ti fi ìwé kan ṣọwọ́ sí abẹnugan ilé ìgbìmọ̀ asòfin àti àwọn èèkàn nínú ilé ìgbìmọ̀ asòfin wípé wọn ò gbọ́dọ̀ rí ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà gẹ́gẹ́ bí ọ̀kan lára wọn nítorí wípé ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀ àti wípé nínú ìwé òfin ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni ó ní ẹjọ́ jẹ́ níwájú òfin.
Nínú ọ̀rọ̀ tí adájọ́ ọ̀hún tó fi síta, ìyẹn adájọ́ Obiora, ó tún jẹ́ kó di mímọ̀, ó sì bẹ́ẹ̀ ni ó tún fi ìwé kan ṣọwọ́ sí àwọn àjọ elétò ìdìbò wípé pẹ̀lú ìgbésẹ̀ tí ọmọ ilé ìgbìmọ̀ asòfin yìí tó gbé, wọ́n ṣe ètò ìdìbò míì láti dí àlàfo rẹ̀ láàrin 30 ọjọ́ gẹ́gẹ́ bí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀. Àwọn oníwèé ìròyìn wọ́n wá jábọ̀ wípé ilé ẹjọ́ ọ̀hún ó wá ti fi ewé ọ̀mọ́ mọ́ àwọn olóṣèlú tí ojú wọn kò gbébì kan, ó fi ewé ọ̀mọ́ mọ́ wọn létí wípé ẹ yé kúrò nínú ẹgbẹ́ òṣèlú tó yàn yín sípò, nítorí wípé àdá ọ̀bẹ tó bá ti ní ojú méjì kò ní roko àròjẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí náà ló tún ti jáde o. Níbẹ̀ ni àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú PDP látàrí ìpàdé eléyìí tí wọ́n sọ pé kò ní wáyé fúngbà díẹ̀ náà, ìyẹn ìpàdé gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú PDP, Wike, Ikpeazu, Ortom àti àwọn míì náà ni ẹ ti sọ pé àwọn ṣàtìlẹ́yìn ìyẹn sí ìdájọ́ eléyìí tí ilé ẹjọ́ tó gàgàrà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó gbé kalẹ̀. Lára àwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni ẹ mọ̀ ti pàtẹ́wọ́, wọ́n ní àwọn pàtẹ́wọ́ fún ilé ẹjọ́ o látàrí ìdájọ́ eléyìí tó gbé kalẹ̀ wípé ìpàdé ọ̀hún kó mọ́ wáyé lásìkò tá a wà yìí, nítorí pé kíni wọ́n ní wọn ò ṣe ń tọ́tọ́ lábẹ́ òfin àti abẹ́ òfin òṣèlú ti orílẹ̀-èdè wa Nàìjíríà ti ọdún 1999. Àwọn ẹgbẹ́ ọ̀hún òun náà ní àpàdé ní ilé Wike eléyìí tí ó wà ní olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Àbújá. Níbẹ̀ náà ni wọ́n ti ṣèpàdé ọ̀hún nínú ìwé eléyìí tí Wike kọ, tó jẹ́ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Abia, Dókítà Okezie Ikpeazu, òun náà ló ka ìròyìn ọ̀hún ló kà á sétí ilé o. Ó ní tá a bá ní ká sọ ọ́ tòótọ́ sí wá ń díẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP wọn ò tẹ̀lé ìlànà eléyìí tí ó tọ́ ti ọdún 1999 láti gbé ìpàdé ọ̀hún pa kalẹ̀. Wọ́n ní àti àwọn tó ń mójútó ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà àtẹgbẹ́ òṣèlú PDP kò sí kankan nu wọn tó tẹ̀lé ìlànà eléyìí tá a fi ṣe ìpàdé tó bá jẹ́ ti convention ti ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan o lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lára àwọn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún láti rí Wike, Ikpeazu, ẹni tí ó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú PDP, Sam Anyanwu, ẹni tó náà ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Benue, Samuel Ortom, ẹni tó náà jẹ́ sẹ́nitọ̀ Philip Tanimu Aduda, Amim Micah Jiba, ẹni tí òun náà jẹ́ ara àwọn abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀, ìyẹn sẹ́nitọ̀ Mao Nwabuwa àtàwọn míì, òun náà ni ẹ wà níbi ìpàdé ọ̀hún o. Ìjẹ́yìn wa mọ̀ wípé àwọn sẹ́nitọ̀ honourables òun náà ni wọ́n wà ń bẹ̀ o, tó sì jẹ́ pé wọ́n ṣojú apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà àti àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà tán náà wà ń jókòó tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ wípé ẹ wo ìdájọ́ gidi òun náà nílé ẹjọ́ ló gbé kalẹ̀. Ìwé ìròyìn Vanguard òun ló kọ, tẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Bí kùkù kẹ̀kẹ́ àti kẹ̀kẹ́ kùkù láti ṣí pápákọ̀ òfurufú èyí tó wà ní ìlú Ìbàdàn, èèyàn pápákọ̀ òfurufú Samuel Ládòkè Akíntọ́lá tó wà ní ìlú Ìbàdàn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti pèsè ọkọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀bọ̀kú ọlọ́yẹ ọ̀chára tí ọyẹ́ rẹ̀ ń kù rìrìrìrì ni wọ́n ti pèsè ẹ̀ fún àwọn aláṣẹ pápákọ̀ náà láti jẹ́ kí ohun gbogbo kó dúró àti kí ohun gbogbo kó máa lọ bó ṣe yẹ kó lọ. Bí wọ́n ṣe múra láti sísọ lójú pápákọ̀ òfurufú Samuel Ládòkè Akíntọ́lá eléyìí tí wọ́n mú ìgbéga bá kó lè bá ìgbà mu, bẹ́ẹ̀ kó lè dúró déédéé láti jẹ́ kí ohun gbogbo kó bá ìgbà mu kó sì wà ní ọ̀tun bíi titi àwọn akẹgbẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti pèsè ọkọ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn aláṣẹ pápákọ̀ òfurufú náà. Nínú ọ̀rọ̀ kan tí alága àwọn ọmọ ìgbìmọ̀ pápákọ̀ òfurufú ọ̀hún tó fi síta, ìyẹn ọ̀gbẹ́ni Bímbọ́ Akin Adékànbí, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ lánàá òde yìí nígbà tí ó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ní ìfarajì, bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé òun ni ó pèsè ọkọ̀ yìí gẹ́gẹ́ bí Adékànbí gẹ́gẹ́ bó ṣe wí, ó jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní dúró de ìjọba àpapọ̀ tàbí àwọn àjọ tó ń rí sí pápákọ̀ òfurufú láti pèsè ohun tó yẹ, nítorí pé tẹnitẹni tèkísà ní tààtàn àti láti jẹ́ kí ohun gbogbo kó tètè bá ìgbà mu. Nínú ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí tó fi léde, ó jẹ́ kó di mímọ̀ wípé ohun tó yẹni ló yẹni. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní ìfarajìn, bẹ́ẹ̀ ni nǹkan tó ṣe pàtàkì láti jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àti àwọn aláṣẹ ní pápákọ̀ òfurufú náà kí wọ́n ṣàmúlò rẹ̀, àwọn yóò tètè pèsè rẹ̀ fún wọn láláì ní dúró de ìjọba àpapọ̀ tàbí láti jẹ́ kí ètò kó falẹ̀. Bẹ́ẹ̀ ni ètò ààbò ní pápákọ̀ òfurufú náà yóò dúró bó ṣe yẹ kó dúró ní kété tí wọ́n bá ti sísọ lójú rẹ̀ tí yóò sì di lílò. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀. Ó já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀.
Àwa ẹgbẹ́ fọkanáísà níjọba ìbílẹ̀ Kájọlà ń fi àǹfààní yìí kí Òǹjọ́ tìlú Òkè-Ò, His Imperial Majesty Ọba Rafiu Oṣuọlálẹ̀ Mustapha Adéìtàn kejì, aṣíwájú tìlú Òkè-Ò Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, alága ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Ò Dókítà Salau Gasali Alárápé, gbogbo ẹni tí Ọlọ́run lò láti jẹ́ kí àlá ilé ẹ̀kọ́ gíga fásitì ìmọ̀ iṣẹ́ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ Federal University of Agriculture and Technology tó kalẹ̀ sílùú Òkè-Ò wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ la kí ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi, Vice Chancellor FUNATO, àti gbogbo ọmọ ìgbìmọ̀ aláṣẹ wọn kú àṣeyọrí ti ilé ẹ̀kọ́ gíga ti FUNATO yìí. Àdúrà wa ni pé ilé ẹ̀kọ́ gíga FUNATO ìlú Òkè-Ò, agbègbè Òkè Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àtilẹ̀ wa Nàìjíríà lápapọ̀ yóò túbọ̀ máa gbèrú, òkè òkè la ó máa lọ ò lágbára Ọlọ́run Ọba. Olùkíni ni ẹgbẹ́ vulcanizer tó wà níjọba ìbílẹ̀ Kájọlà lábẹ́ alága ọ̀gbẹ́ni Rafiu Jagun, akọ̀wé ẹgbẹ́ Dikin Adéròjú Isaac. AVN Progress, Progress AVN, no tire, no movement. Àlùyọ àlùsoríire.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ wo bí ó ṣe àjímúnà ròyìn, ó mà sí ń tẹ̀ sí ọwọ́ wájú. Nabena ló ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹ wò ó dáadáa, dírì kò sí nǹkan gidi kan tí ń dì í bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, yóò wá lọ́wọ́ òfò náà mọ̀ ní. Ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ igbákejì akọ̀wé ìfiléde nínú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀nàrẹ́bù Yekini Nabena, òun náà ló ti sọ jáde o lánàá ọjọ́ Ẹtì tó ní ẹ wò ó, gómìnà fún ìpínlẹ̀ Bayelsa eléyìí tí gbogbo èèyàn tí wọ́n ti ń fojú sọ́nà wípé yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó bá ti di ọjọ́ ajé eléyìí tá à ń wò lọ́nà dẹ̀dẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu Nabena, òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé bí gbogbo àwọn ènìyàn bí wọ́n ti ń gbà á lérò náà ni pé gómìnà Dírì eléyìí tí ń bọ̀ yóò kó nǹkan mèremère wá sínú ẹgbẹ́, ó ní kò sí ń tọ́jọ́. Ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ọmọ bíbí ìpínlẹ̀ Bayelsa, òun náà ló ń sọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn oníwèé ìròyìn lánàá òde yìí, ìyẹn nílùú Àbújá. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, tá a bá ní awi tẹnu yìí bá ya, ẹ béèrè lọ́wọ́ Dírì wípé kí ni tó ń bring it to the table, kí ni mú bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Tẹ́yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé lára àwọn eléyìí tí wọ́n gbà fún tọkàntọkàn, òun náà ló mọ̀ fi àwọn àjọ eléyìí tí ẹ máa ń wádìí èèyàn lọ́nà àálò nǹkan ní ìlòkulò, pàápàá jùlọ ní apá Niger Delta, Niger Delta Development Commission. Òun náà ni wọ́n fi ẹjọ́ dókítà Samuel Ogbuku tí wọ́n gbé jáde wípé níṣe ni ó ronú pòun fẹ́ dìtẹ̀ gbàjọba ní ìpínlẹ̀ náà. Nabena òun náà lọ sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ dákun o, ẹni tí ó lè gbé ẹni tí ó jẹ́ alátìlẹyìn tí ẹ jọ wà tọkàntọkàn yẹn Ògbókò tó sì fẹ́ bá ló kọjẹ́, ẹ dákun, kí ni irú ẹni bẹ́ẹ̀ ní mú bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC? Ó ní Dírì tó ti ṣetán yìí bóun fẹ́ darapọ̀ yìí, ǹjẹ́ yìí mọ̀ wípé kò sọ́mọ ẹgbẹ́ rẹ̀ kankan, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí ẹ sọ pé àwọn ṣetán o, àwọn fẹ́ tẹ̀lé ìrìn àjò eléyìí tó fẹ́ rìn lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Tẹ̀yìn ọ̀bá sì gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, tẹ̀ bá gbàgbé, ẹ rántí pé nígbà tí gómìnà ìpínlẹ̀ Delta tó fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, àwọn èèyàn mọ̀ yàbò tí wọ́n sì tẹ̀lé. Bákan náà Enugu náà, ẹ rí pé àwọn èèyàn tí wọ́n jọ wà nú ẹgbẹ́ wọ́n tẹ̀lé. Ó ní yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú PDP ti ìpínlẹ̀ Bayelsa, ó ní wọn ò tiẹ̀ rí bí ìgbà tó jẹ́ pé Dírì fẹ́ kú nínú ẹgbẹ́. Ó lóun ò rí nǹkan pàtó eléyìí tí Dírì lè mú wá sí inú ẹgbẹ́ òṣèlú APC. Ó èmi kí mọ̀ sọ nàbẹ́nà òun ló sọ sí gómìnà Dírì bẹ́ẹ̀.
Tó àwọn ọmọ ìgbìmọ̀ fásitì FUNATO ni wọ́n ti ké sí àwọn jìmì nínú onímọ̀ tí wọ́n jẹ́ ọmọ agbègbè Òkè Ògùn wípé ẹ jẹ́ á jọ pawọ́papọ̀, ká jọ fi ìpìlẹ̀ rere ká fi lélẹ̀ kí fásitì FUNATO kó lè dúró bó ṣe yẹ kó dúró. Àwọn àgbáríjọpọ̀ ìgbìmọ̀ fásitì FUNATO ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn fẹ́ kí gbogbo àwọn ọmọ agbègbè Òkè Ògùn nílé lóko lẹ́yìn òde, pàápàá jùlọ lọ́kùnrin lóbìnrin, àwọn tí wọ́n kọ́ ẹ̀kọ́ tí wọ́n jẹ́ igi ìwé èso ìmọ̀ tí orí wọn pé bí orí aṣarun, láti pawọ́ papọ̀ láti fìmọ̀ ṣọ̀kan kí fásitì FUNATO kó lè dúró bó ṣe yẹ kó dúró. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá àgbà àkọ́kọ́ fún fásitì FUNATO ọ̀hún tó buwọ́lù, ìyẹn ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí, ni wọ́n ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn jìmì nínú onímọ̀ tí wọ́n jẹ́ ọmọ agbègbè Òkè Ògùn tí wọ́n sì ṣetán láti fi ara wọn jì, èyí tí wọ́n fi ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn, wípé kí wọ́n wá pawọ́ papọ̀ lásìkò yìí, nítorí pé àsìkò tí àwọn wà yìí àwọn nílò wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà tí wọ́n fi síta, wọ́n ní àwọn ọmọ agbègbè Òkè Ògùn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ọ̀gbìn, ìyẹn science àti engineering tó fi mọ́ agriculture, ni àwọn ń pè ó láti jẹ́ kí wọ́n pawọ́ papọ̀, nítorí pé ìpele tí fásitì náà wà báyìí ó nílò ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn ọ̀jìnmì nínú onímọ̀ tí wọ́n fẹ́ fi ara wọn jì, èyí tí wọn ò sì ní máa gbójú sókè láti béèrè owó lásìkò tí wọ́n wà yìí. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn tún ń retí àwọn àjọ tó ń rí sí fásitì láti tún wá ṣe àyẹ̀wò. Àyẹ̀wò yìí ó sì nílò kí àwọn tí orí wọn pé, tí wọ́n ní ìmọ̀ àti ẹ̀kọ́ tó péye nínú àwọn ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ọ̀gbìn láti wà níkàlẹ̀ ní sẹpẹ́ láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun gbogbo ti wà ní bó ṣe yẹ kó wà, àti àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè bíi PhD holder àti àwọn míì tó jẹ́ pé wọ́n tó gbangba sùn lọ́gìnìtì, wọ́n ní wọ́n lè yọjú sáwọn. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n jùmọ̀ buwọ́lù àwọn ọmọ ìgbìmọ̀ náà, èyí tí ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí tí wọ́n fi gègé tí wọ́n fi buwọ́lù àtẹ̀jáde náà, ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ Òkè Ògùn tí wọ́n bá ní ìfẹ́ láti fọwọ́sowọ́papọ̀ sí àwọn, wọ́n lè fi orúkọ wọn pẹ̀lú bí wọ́n ṣe kẹ́kọ̀ọ́ àti fásitì tàbí ilé ẹ̀kọ́ gíga tí wọ́n bá ṣiṣẹ́ àti oríṣiríṣi àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn, wọ́n lè fi ṣọwọ́ sí àwọn káwọn jọ fi kùn lukùn kí wọ́n sì jọ fi orí korí. Láti fásitì ọ̀hún ní ìròyìn ọ̀hún ló ti jáde wá.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Niger ló ti sọ̀rọ̀ jáde o, tó ní ẹ wò ó, ètò ìdìbò sí ipò ìjọba ìbílẹ̀ eléyìí tí ó wáyé nípínlẹ̀ Niger, ẹ wò ó, ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún ọmọ yín o, torí pé ẹni ọba ta fẹ́lẹ́fẹ́lẹ́ yóò padà fi mú dánrin òfin. Òun náà lọ̀rọ̀ tó jáde látẹnu kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Niger, Adamu Abdullahi Elema. Òun náà lọ́mọ̀ ti ṣe kìlọ̀kìlọ̀ fún ẹnikẹ́ni eléyìí tí bá ń gbà á lérò wípé ẹ wo ètò òdìbò sí ìjọba ìbílẹ̀ eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Niger, wípé àwa lọ ṣe mọ̀dàrú ń bẹ̀ ni o. Ó ní sọ́ra rẹ̀, nítorí pé àwọn ọlọ́pàá eléyìí tá a kó ta ìwọ̀n ọ̀gbọ́n kankan o, wọ́n ti gé tí wọn yà yín lọ, nítorí pé tí ẹni tí ọwọ́ bá bà wọ́n tẹ̀, wọ́n fọwọ́ bà á, wọ́n sì gbé lọ sí iwájú òfin láti lọ́ọ́ fi mú dánrin òfin. Lára ọ̀rọ̀ Eléyìí tó sọ jáde náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ara àwọn iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí àwọn kó jáde òun náà ni àwọn tó máa ń mójútó ìgbésùnmọ̀mí, counter terrorism unit, àwọn tí wọ́n pọ̀ tí wọ́n mọ̀ nípa àádáàbòbò ni, ìyẹn Special Protection Unit, wọ́n pọ̀ bẹ́ẹ̀ eléyìí tí àwọn ti kó jáde ìyẹn sí ibi àpótí ìbò eléyìí tí ó dín díẹ̀ ní 5,000, 4,950 polling unit eléyìí tí yóò ti wáyé ìyẹn ní ìpínlẹ̀ náà. Ẹlẹ́mà ó rọ gbogbo àwọn olóṣèlú wípé ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn alátìlẹyìn yín o, wípé torí kí wọ́n mọ́ báyìí ló kọjá ìtọ́wọ́ bá ti bà yóò fi mú dánrin òfin o. Ìpàdé ìdìbò ọ̀hún òun náà ni wọ́n sọ pé yóò bẹ̀rẹ̀ ní aago 6 ìdájí tí èèfi di aago 6 ìrọ̀lẹ́, tó fi di pé ìgbòkègbodò ọkọ̀ kò ní lè máa lọ. Ẹni tí ọwọ́ bá wá bà lásìkò ọ̀hún yóò fi mú dánrin. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó sọ náà ló ti wá ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí iléeṣẹ́ ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn lọ́gàálọ́gàá òun náà ni àwọn ti pín jákèjádò wípé ẹni tí ọwọ́ bá ti bà ẹ mú wá síwájú ilé ẹjọ́, kẹ́ mú wálé iṣẹ́ ọlọ́pàá ká sì fojú rẹ̀ ká fi balẹ̀ ẹjọ́. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí pẹ̀lú bí ní ọmọ rárá bó ṣe ṣẹ́yọ níbi ilé kan tí wọ́n ń kó prepaid meter tí wọ́n ń kó sí o ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fohùn lédè wípé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu láti fi páńpẹ́ ọba mú gbogbo àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ iná tó wáyé ní ìlú Òkìtìpupa níbi tí wọ́n ń kó prepaid meter tí wọ́n ń kó sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé prepaid meter tí ó mú ní ọ̀hún òun ni iye owó rẹ̀ tó mílíọ̀nù 10 náírà, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú ìtàkùrọ̀sọ kan tí àwọn oníròyìn tí wọ́n ṣe pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn DSP Ọláyínká Àyìnládé. Àyìnládé òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n lọ́wọ́ nínú ká dáná sun ilé ibi tí wọ́n ń kó prepaid meter sí, wọ́n ní gbogbo wọn ni àwọn ò fi páńpẹ́ ọba mú o, ọ̀kan nínú wọn kò sì ní lọ láláì jìyà. Wọ́n ní tí àwọn bá ti fi páńpẹ́ ọba mú wọn, àwọn ò rí dájú wípé wọ́n fi ojú àti imú wọn fi kàtà òfin, bẹ́ẹ̀ ni wọ́n jọ lamba pa láì rílù níwájú òfin. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà lélẹ́yìí wà níbẹ̀ ni Yakasai ló ti sọ̀rọ̀ tó ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà ó náà ni wọ́n fi ẹ̀mí ìmoore hàn ìyẹn sí ààrẹ Bọ́lá Tinubu o pẹ̀lú ìbò wọn tó bá di ọdún 2027. Ẹni tó jẹ́ adarí fún àwọn ẹgbẹ́ eléyìí tí wọ́n ṣe àtìlẹ́yìn ìyẹn fún Tinubu, TSG, Tinubu Support Group, Dr. Umar Tanko Yakasai, òun náà ló ti sọ̀rọ̀ tó ní ẹ wò ó, tó bá dọdún 2027 àwọn apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ṣe ọ̀sán oore o ìyẹn fún ààrẹ Bọ́lá Tinubu látàrí ètò àtúntò tó mú bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti bó ti rí pé orílẹ̀-èdè Nàìjíríà bó ti rí yìí. Yakasai òun náà ló sọ̀rọ̀ yìí o látàrí bó ṣe pè àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ènìyàn láti apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ jẹ́ àrọ̀gbà yìí bàbá yìí ká tún gbé wọlé lẹ́lẹ́ẹ̀kejì. Ẹ̀yin ò rí ipò eléyìí tí ó ń lò láti fi kojú gbogbo ìṣòro eléyìí tó ti wà lórílẹ̀-èdè yìí látìgbà yìí. Ọ̀rọ̀ yìí náà ló sọ ọ́ látàrí bí ó ṣe ń ṣiṣọ́ lójú àwọn ẹgbẹ́ TSG tí ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo nílùú Àkúrẹ́. Níbẹ̀ òun náà ló ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kárọ̀ gbà yìí Tinubu ká sì fẹ̀mí ìmoore hàn fún ìgbà ẹlẹ́ẹ̀kejì látàrí pé kíni Tinubu sọmọ fún wa, ẹ jẹ́ káwa náà ká sì sọmọ fún padà. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn yìí o. Kọ́lọ́run má jẹ́ ká bá ẹni tí yóò ṣe ikú pa wá ká bá wọn gbélé o, tàbí ká tiẹ̀ bá wọn dòwò pọ̀ lábẹ́ bó ṣe lè kó mọ́. Ọkọ ìyàwó kan rèé o tó gba ẹ̀mí lọ́rùn ìyàwó rẹ̀ nítorí pé ìyàwó ọ̀hún kọ̀ láti dín kúlíkúlí fún un. Ìwé ìròyìn Leadership ló lìdí ìròyìn ọ̀hún jáde o. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano ni ó ti júwe ọgbà túnirọ fún arákùnrin kan èyí tí wọ́n perúkọ rẹ̀ ní Idris Kuma gẹ́gẹ́ bí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn án wípé òun ló ṣe ikú pa ìyàwó rẹ̀ ìyẹn Aisha Idris Lẹ́yìn aáwọ̀ ráńpẹ́ tí wọ́n ní nígbà tí ọkọ ìyàwó ó sọ fún ìyàwó rẹ̀ yìí pé bá mi dín kúlíkúlí, òun ní òun ò dín kúlíkúlí. Eléyìí ló fa rògbòdìyàn láàrin ara wọn. Adájọ́ tó dá ẹjọ́ náà òun ni adájọ́ Musa Danru. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ nígbà tí ó ń gbé ìgbẹ́jọ́ kalẹ̀ pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kan ọkọ ìyàwó eléyìí tó ní í ṣe pẹ̀lú ìjìyà lábẹ́ òfin ìwé òfin ẹsẹ̀ 21 tó tún lé ní 200. Nínú ìwé òfin náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀sùn ìpànìyàn èyí tí wọ́n fi kàn yìí ò mórí bọ́ níbẹ̀, àti gbogbo iṣẹ́ ìwádìí èyí tó lọ́ọ̀rìn ni wọ́n ti rí wípé ìwọ gan ló dẹ́sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ bí ẹni tó bá sì ṣe nǹkan tí ẹnìkan ò ṣe rí, ojú rẹ̀ yóò rí nǹkan tí ojú rẹ̀ ò rí rí. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní abúlé kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Gunda ní ìjọba ìbílẹ̀ Shanono ní ìpínlẹ̀ Kano. Àti Gbẹ́ndú àti Ahéré, adájọ́ ilé ẹjọ́ ni wọ́n ti sọ yìí pé kí wọ́n fi arákùnrin tó jẹ́ ọkọ ìyàwó ọ̀hún kí wọ́n fi sí ọgbà àtúnirọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú ìwé ìròyìn Leadership ẹnu mi àgò, ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Sárọra.
Èwo ni pẹ̀lẹ́.
Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni ìròyìn ti gbé wọn ní ẹnìkan tí ó jẹ́ aṣíwájú fún àwọn ajìjàgbara ní OPC, òun náà lọ́mọ yabo ilé ẹ̀kọ́ kan tó sì lọ́ọ́ lu olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà bíi kúkú bíi yíyè, látàrí pé bàbá ọ̀hún wọ́n bá ọmọ rẹ̀ wí. Alága kan fún ẹgbẹ́ Oòduà People Congress OPC ti ẹ̀ka ti Àlímọ̀ṣọ́ ìpínlẹ̀ Èkó, òun náà ni ẹ sọ pé òun pẹ̀lú àwọn mẹ́fà míì ní ẹ ya wọ ilé ẹ̀kọ́ kan eléyìí tó wà ní Adó-Odò Ọ̀tà, ìjọba àbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Òun náà ni wọ́n sọ wípé ọmọ ìyá bobẹ̀ tó sì lọ na olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ látàrí pé bàbá ọ̀hún wọ́n bá ọmọ wípé ọmọ pẹ́ wá sílé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ ọ̀hún òun náà ni wọ́n sọ wípé ó wà ní agbègbè Ayétòrò, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Níbẹ̀ òun náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ nọ́mànọ́mà wọ́n máa ń parí àsẹ́ńbílì wọn tó bá ti di aago 9 nílé ẹ̀kọ́ náà. Wọ́n ló ń kálukú wọ́n sì gba yàrá àkàwé wọn lọ tó bá ti di aago 9 ó kọjá ìṣẹ́jú 15. Wọ́n ní ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà, ọ̀gbẹ́ni Joseph Ọmọkúnlé Afọláyan, òun náà ni ó sì máa ń yẹ agbègbè ilé ẹ̀kọ́ wò lẹ́yìn ìgbà táwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti wọ ilé kíláàsì eléyìí tí wọ́n ti lọ máa kàwé wọn lọ. Ó ní lẹ́yìn èyí bàbá bá gán ní ọmọ kan lókè réré, ìyẹn Sodiq Aremu Lawali, oní ẹ̀ pé wọ́n lọ́mọ ọ̀hún yàrá akẹ́kọ̀ọ́ àkọ́kọ́ eléyìí tí ó wà nílé ẹ̀kọ́ girama JSS 1 òun náà ni ó sì wà. Wọ́n ní gbà tí ọmọ ọ̀hún tó dé ní déédéé aago 9:30 òwúrọ̀, wọ́n ní kódà ó múra bálabàla ni. Wọ́n ní bàbá ọ̀hún bá pè é wípé ó yá wá o, kí ló ṣe ọ́ tó o fi pẹ́? Wọ́n lọ́mọ ọ̀hún ò sọ̀rọ̀. Lọ́mọ ọ̀hún bàbá bá ní ó dáa, ń kò tiẹ̀ ti kọ́kọ́ pẹ́ tún wo bó o ṣe múra, ó yá kúnlẹ̀. Wọ́n ní ọmọ bá ní òun ò kúnlẹ̀ o, lọ́mọ bá ya dànù. Wọ́n ní yíya tọ́mọ ya dànù, bàbá bá ní ah, kí ni ṣe ọ́? Bàbá ọmọ bá lọ pé àwọn òbí rẹ̀ wá. Wọ́n ní bí ìṣẹ́jú 20 lẹ́yìn ìgbà náà ni òbí rẹ̀ bá dé, Táíwò Làwálì tí gbogbo èèyàn mọ̀ sí Ẹníbà àti àwọn mẹ́fà míì ní ẹ bá dé, wọ́n sọ̀rọ̀ àwọn di báràká, wọ́n ya wọlú bàbá, wọ́n lu wọ́n máa lu pòpáìtọ́, wọ́n lu bàbá pọ̀ o. Wọ́n ní lúlù tí ẹ lu bàbá yìí ní àwọn akẹ́kọ̀ọ́ táwọn ti wà nílé ẹ̀kọ́ girama táwọn ti dàgbà nílé ẹ̀kọ́ làwọn náà bá jáde pé ẹ fi bàbá lẹ̀, wọ́n sá gba bàbá lọ ẹni lọ́wọ́ lúlù. Wọ́n ní lẹ́yìn èyí àwọn ẹni bá wọ́n bá tún yabo bàbá, wọ́n bá tún sọ̀rọ̀ àwọn di bàbà bà, wọ́n sẹ́gbò mọ́ bàbá, wọ́n kò sẹ́gbò bàbá, gbogbo nǹkan búkúbúkú òun náà ní ẹ dánwò lára bàbá o. Wọ́n ní lára àwọn olùkọ́ ọbẹ̀ bá ní ó dà ẹjẹ́ àpèlé iṣẹ́ ọlọ́pàá. Bí wọ́n ti gbọ́ pé wọ́n ti pèlé iṣẹ́ ọlọ́pàá báyìí, wọ́n ní lójú ẹsẹ̀ òun náà lẹ́níbà àtàwọn ìsọmọgbé rẹ̀ ní ẹ bá fẹsẹ̀ fẹ́. Nígbà tí àwọn ilé iṣẹ́ ọlọ́pàá dé, wọ́n ní ẹ mọ̀ wọ́rí o, àwọn ò lọ bá yín fọwọ́ òfin, àwọn ò fi mú un. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n na proprietor pọ̀ o. Bàbá ní tó tiẹ̀ wá dùn òun jù òun náà ni pé tí bàbá bá fẹ́ ṣerú eléyìí tó yẹ kó máa ṣe lójú ọmọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde lẹ́bọ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló ti kọ̀ròyìn ọ̀hún.
Tó ọ̀dà.
Kọ́ lọ sànù.
Ká mọ kíyèsí ìgbésẹ̀ àti ìwà tí a wù, oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ.
Oríṣiríṣi òbí. Irú ọmọ yẹn ní ìsìn yóò ti máa wò pé ah, anything báyìí, violence ló náà gbúdọ̀ fi
Nǹkan tó dáa náà ni yóò ní nǹkan tó dáa ni tí ó bá tó kọlọ́run ṣàánú wa.
Ọlọ́run láàánú ẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Tá a bá padà dé, ẹ̀yin aráalé, ẹ láǹfààní láti bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn eléyìí tí a ti kà. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ ọba láyélúwà His Royal Majesty Ọba Diamond Soliu Oyèmọ́nlá Tẹ̀lá Azeez Ṣàbígànná tìlú Ìgànná àti His Royal Majesty Ọba Rafiu Oṣuọlálé Mustapha Adéìtọ́kejì Òǹjò tìlú Òkè-Ò ní a fi kí gbogbo orí adé eléyìí tó péjú pésẹ̀ síbi ìpàdé tó wáyé lánàá ní ààfin ọba wa, Kábíyèsí Ọba Láyélúwà His Royal Majesty Ọba Alhaji Lawal Oyèdèpọ̀ Oyèlẹ́yẹ Alẹ́bíoṣù the second, Bájígan tìlú Ìlàjìlé, ní a fi ń kí gbogbo wa pé ẹ kú ìrìn, ẹ sì kú dìde àná, àjíǹde ara yóò máa jẹ́ o lágbára Ọlọ́run, ẹ ní ṣìn darí ìlú tí Ọlọ́run fi síkàáwọ́ yín yóò máa tùbà, yóò sì máa túṣe. Ìpàdé ọ̀hún tó dá lórí ìdàgbàsókè agbègbè Òkè Ògùn, òun náà la tún fi ń kí gbogbo àwa lọ́balọ́ba lẹ́ẹ̀kan sí wípé ẹ kú iṣẹ́, kò ní bàjẹ́ lọ́wọ́ yín o. Olùkíni, Kábíyèsí Ọba Láyélúwà His Royal Majesty Alhaji Lawal Oyèdèpọ̀ Oyèlẹ́yẹ Alẹ́bíoṣù the second, Bájígan tìlú Ìlàjì Ilé ló ń kí gbogbo lọ́balọ́ba fún ìpàdé àná.
A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí láti bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn eléyìí tí a ti kà sí yín létí.
Tá a ti kà.
070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Hello yìí o, ẹ káàárọ̀ o.
Ọkọ ètò.
Yes sir.
Ọ̀rọ̀ nípa ọmọ OPC kọ́lọ̀ ìjàmbá títà ní sùkúl yẹn ni mo fẹ́ sọ.
Ẹ máa sọ, ẹ máa sọ pápápá.
Ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀, kọ́mọ lọ kọ́mọ rẹ̀ nílé mọ̀nà. Nígbà tó ọmọ pẹ́ tí wọ́n wà ń bá yé tó wá kó àwọn ẹgbẹ́ tó náà lù wọ́n. Tí wọ́n kóun lè kọ́ ọmọ òun kí lọ́run ẹ wá sùkúl. Ọ̀dà wọ̀.
Ọ̀dà.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí báyìí.
Yes.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, akójúmọ́.
Ẹ káàárọ̀ sá o.
Abẹ́rẹ́ kéré àti òbí o.
Ẹ káàárọ̀ sá.
Àpò oṣù tuntun lónìí o.
A dúpẹ́ o.
Àlejò lówó láti ìlú Wérélé ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sá o.
Yes, nǹkan tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ léwíwó tí wọ́n wó ní Àbújá àti Èkó. Èmi fi àsìkò yìí mo fi rọ gbogbo àwọn tó wà ní ìkápá iṣẹ́ báyìí kí wọ́n má máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn lóru.
Nǹkan kókó ẹ̀.
Tí wọ́n bá ti bẹ̀rù nǹkan tí wọ́n kó sínú ilé, ó jẹ́ kí wọ́n lè bẹ̀rù àwọn èèyàn tó wà nínú ilé. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan yìí, kò sí ní tó burú mbẹ̀ láti jẹ́ pé kí wọ́n ṣe lójúmọmọ, kí wọ́n dẹ̀ notice wọn pé lọ́la o, à ń bọ̀ wá o, kí wọ́n lè fi páàkì gbogbo ẹrù wọn. Nàìjíríà ò ní bàjẹ́ o, má sàtàn.
Ẹ ṣé o.
Mr. Àlejò Lówó.
Mr. Àlejò lọ. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹlú, ẹ káàárọ̀.
Ẹ
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Láti ìlú lè kọ́ ọmọ ẹjọ́ bá tún dé ìgbàgbọ́dọ̀ rédíò.
Yes sir.
Ẹ̀mí yóò ẹ ló gbà o.
Àmín o.
Ẹ̀mí kò ibi tó ń lé ẹ̀ tó dé òní wọlé o.
Àmín o.
Ẹ rí àwọn èèyàn wa, ẹjẹ́ á máa ṣe jẹ́jẹ́ irú ọ́fíìsì tó mọ̀ fún àwọn èèyàn fẹ́ràn àwọn dàjí tí wọ́n ti ń yọ̀dọ̀ sí lọ́wọ́ wọn. Ìtọ́tọ̀ tó lọ tún kí ìjọba wọn ìjọba rí òun sì fóun rẹ o. Wọ́n kọ́ àmọ́ sí.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. Rafiu Sodiq Àríyá lójú òpó Facebook, ẹ káàárọ̀. Miss Àjọrò, ẹ káàárọ̀. Ibrahim Sangolẹ́yẹ, ẹ káàárọ̀. Akíntúndé Sulaiman, ẹ káàárọ̀. Ajékìígbé Babatunde, ẹ káàárọ̀. 070477064 náà lẹ́yìn náà fi pè tẹ́ fi dá sí o.
Hello, ẹ káàárọ̀ o. 070477064, ìpè ẹyọ kan náà la lè gbé sí báyìí ká tó lọ sí abala tó kàn. 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Orúkọ mi ní fọ́ Ọládòsù látòkì.
À ń gbọ́ yín sà.
Ọ̀kẹ́.
Ohun tí èmi fẹ́ dá sí ni ẹni tó ń lọ pé àwọn OP tí wọ́n lọ ń lu olùdásílẹ̀. Síbẹ̀ lọ yẹ kó rí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀dà tó bá yẹ kó lè dá ọmọ rẹ̀ kọ́, kó máa lọ dá ọmọ rẹ̀ kọ́ lé pẹ̀lú àwọn tó kó lọ. Ọlọ́run ò ní jẹ́ kí òkè ṣé òrè kọ́ bàjẹ́ o.
Àmín o.
Ọlọ́run ó máa tẹ̀síwájú.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí.
Yes.
Ká rọra bomila díẹ̀ ní kékeré, ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ SIP Radio ló ń káyé lọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń ṣeré ọlọ́gbọ́n, wọ́n ń kọ́ni ní nǹkan gbàlódé, wọ́n ń kọ́ni ní tìbílẹ̀ wa. Ojoojúmọ́ ni wọ́n ń fún wa ní tuntun. Àwọn kì í ṣètò tó bá gbọ́n tó kù díẹ̀. Egungun bí eyín òsì kò sóríṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ níbi kákàròyìn tó mọ́yán lórí, kápolówó ọjà lásìkò àsìkò, kákọrin ọlọ́gbọ́n tí ń ṣaráyé lóore. Àràǹbàǹdà ní iléeṣẹ́ rédíò tí ń bẹ lókè ihò. Bẹ́rẹ̀ bá di ṣe àwàdà, àwàdà tó lè mẹ́rin pòṣónú, bíṣẹ́ bá dorin abínibí, gbogbo wọn ní múra bó ti tọ́ bó ti yẹ. Agbátẹrù àṣà bí irú wọn ò wọ́pọ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio ló pójú owó, wọ́n múra síṣẹ́, èmi yìn wọ́n nípa kájáfáfá káṣohun gbogbo kó máa lárinrin, wọ́n mètò ó ṣe láì wọ́lẹ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio kò kẹ̀rẹ̀, gbogbo wọn wọ́n ń wúni lórí gidi, wọ́n ń lọ wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí, wọ́n mú gbogbo ètò nírọ̀rùn. Ẹ wá bẹ SIP Radio níṣẹ́ nítorí pé mo ti mọ̀ wọ́n lálágbàsọ. 89.1, ìkànnì aláǹfààní tí ń jíṣẹ́ fún gbogbo ẹ̀dá pọ̀.
SIP 89.1 FM.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ má ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ara ríro kẹjẹ̀gbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹ̀gbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, sweet peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹ̀gbẹ́, sweet peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹ̀gbẹ́, sweet peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀pọ̀ wọ́n fi pò. Ókè ókè ókè, 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni ó, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹ́ṣọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè, sí títà ló lè ṣe, Rámọ́ ni kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, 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 Rálá fẹsọ̀.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa láàárọ̀ yìí. À ń ṣe ní àdúrà yìí pé bá a ṣe dáṣẹ̀ lé oṣù tuntun yìí kò ní lè mọ́ wa o. Bẹ́ẹ̀ ni ara ò ní ní wá láṣẹ Èdùmàrè.
Àmín o.
Ara wa yóò sì máa le, kò ní lè nílé takọ tí ara kúrápá máa ń le.
Àmín o.
Abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ oríṣiríṣi àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn àti bí àwọn nǹkan yìí bó ṣe ń ṣiṣẹ́ sí.
Àti bí èrè bó ṣe wà ní orí rẹ̀, ṣùgbọ́n ẹni oníkàn láti gbọ́ pọ̀n ẹnu òǹtafà ni àti gbọ́ wípé mọ̀tá. Aláàjì Àbọ̀lọ́rẹ̀ wọ́n ti wà pẹ̀lú wa láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ mà káàárọ̀, àtọkùn.
Ẹ kú ojúmọ́, a kú oṣù tuntun yìí o.
Ojúmọ́ ni, a kú déédéé wòye o.
Àdúpẹ́.
A kí Ọlọ́run tó dá gbogbo wa. A dẹ̀ tún kí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ iléeṣẹ́ Ship FM. Iwájú iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí ó máa tẹ̀sí o.
Àmín o.
Kékeré nínú àìsàn, nílá nínú àìsàn, kò ní fi ṣe yín, kò ní fi ṣẹni tí ó kàn tí ó fi kàn wá, àti gbogbo etí tó ń gbọ́ wa láàárọ̀ yìí.
Àmín o.
Àti gbogbo etí tí ó tún máa gbọ́ wa.
Àmín.
Lẹ́yìn àkọ́kọ́, orúkọ mi ni Alhaji Abọlọ́rẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac, tí olú iléeṣẹ́ wà ní ojú bàbá nílùú Ìṣẹ́yìn. Tẹ́ bá ti dé ọmọlójú ẹ̀yà látara ilé epo àríìbí tẹ́lẹ̀ ń bọ̀ wá sílé wẹ́rẹ́ kejì, ẹ fi hospital àwárù lẹ̀, transformer àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ kàn lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún kẹ́ tó yànnà òkè ayọ̀, ibẹ̀ lọ́fíìsì wa wà, ẹ ti rí àkọmọ̀nà wa lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ òsì. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú òkè òní, nílùú bàbá wa oúnjẹ òtí ilẹ̀ òkè o, nílé bàbá Akíntọ́lá lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn ní Òlèlè. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wà ní ìlú Àgọ́ Ààrẹ, níbi ṣọ́ọ̀ṣì Akékaka nílùú Àgọ́ Ààrẹ. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wà nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣẹ́ni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, nítorí òun lẹni àkọ́kọ́, òun náà ló wà láàrin, òun náà ni ó ti wà níparí. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ṣe iléeṣẹ́ Ralac ṣe àdéhùn pé à ń bọ̀ wá sílùú Àgọ́ Ààrẹ, àwọn èèyàn dẹ̀ jáde lọ́pọ̀ yanturu, wọ́n jáde lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, gbogbo ohun tá a fún yín, Ọlọ́run ọba yóò lò ní sábàbí fún yín.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ làbárí wa tẹ́ fi ń wá, àtàwọn tí èèyàn dàrẹ́tì wá, àtàwọn tó yẹ pé làbárí orí rédíò, pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ohun tá a bá fún yín, Ọlọ́run àbá lù ú sábàbí.
Àmín.
Yóò dẹ̀ jẹ́ fi pàtẹ ayọ̀, àwa ṣe ń sàkárà.
Àmín.
Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi ní ìlú Ìṣẹ́yìn, mo wà ní ìlú Ìṣẹ́yìn ní ọ́fíìsì mi gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe.
Ẹ ti wà nílùú Ìṣẹ́yìn báyìí.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lánàá pé mo ní ẹ̀yin lẹ ní mí, ẹ̀yin lẹ bí mi. Kò dẹ̀ sí nǹkan kan tí èèyàn fẹ́ jẹ àǹfààní èèyàn ju gbogbo orú àwọn eléyìí tí Ọlọ́run fún wa ní òye àti ọgbọ́n díẹ̀díẹ̀ tá à ń lò, tá a fi ń jẹ́ kí àwọn èèyàn máa jẹ àlùbáríkà wa. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè mí tẹ́ níjọ́ òní wà ń sẹ́yìn, mo ti wà ń sẹ́yìn báyìí o, mo ti wà lọ́fíìsì, ẹ máa bọ̀, ẹ tètè dé. Ẹ̀yin náà mọ̀ pé èrò máa ń pọ̀, kó má di pé Aláàjì ń sojú ṣáájú. Èyíkéyìí tẹ́yin lè rí nínú àgọ́ ara yín, ẹ̀yìn fífà so, ìhà fífà so, ẹ̀gbẹ́ fífà so, àìlènẹ̀rọ ẹ̀yìn lọ́kùnrin lóbìnrin, àbíṣẹ́pọ̀ ọwọ́, ìṣẹ́pọ̀ ẹsẹ̀, ọrùn ẹsẹ̀ wíwú ríro, ọmọ níka ríro, èyíkéyìí tẹ́yin lè jẹ́, àti gbé masínì ìgbàlódé tí ó máa na iṣẹ́ yẹn tẹ́yin náà máa rí, tí ó máa tú gbogbo ibi tí ẹ̀jẹ̀ ò ráyè lọ. Lẹ́lẹ́kejì, yóò sì tún gbé gbogbo ìdọ̀tí tí ń bẹ nínú àgọ́ ara tí yóò jẹ́ kó oògùn ó jókòó sínú àgọ́ ara. Ẹlòmíì ti lògùn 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 tó yẹ pé tí bá ti ń lò, tó bá ti ṣẹ́ díẹ̀ báyìí, tó oògùn yẹn bá ti ṣẹ́ nínú àgọ́ ara, kíní yóò tún bẹ̀rẹ̀ ni. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, máṣíìnì yìí ni ó fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ nínú àgọ́ ara, yóò sì jáde pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Àwọn èèyàn ti lò ó tí wọ́n lè give testimony. Èmi gan tí ń sọ̀rọ̀, èmi náà lè má fi ṣeré, nítorí gbogbo ohun tá à ń jẹ ní ń dá wàhálà alẹ́ nínú àgọ́ ara wa. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tẹ́ ń gbọ́ mi ní ìlú Ìṣẹ́yìn àtàgbègbè rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń pè ní ìlú Pàpọ̀, Òkè Àmù, ìlú Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Òtú, Kọmú, Bábọ́dẹ́, tẹ́ tí ń sọ pé ńjọ́ òní wà ń sẹ́yìn, àtẹ̀yìn tẹ́ ń bọ̀ lẹ́lẹ̀, ìsọ Ọlọ́run tó nípọ̀jẹ̀ ń lọ yóò fi sọ yín, yóò fi sẹ́mi tẹ́ ń bà á bá.
Àmín.
Gbogbo ohun tá a bá dẹ̀ fún yín, Ọlọ́run á bá a lò ní sábàbí.
Àmín.
Ẹ dìde wúyà, ẹ já lo àǹfààní yìí. Èèlò lọ́bẹ̀ oògùn nítọ́jú ara. Kò sẹ́dá kan láyé tí ń bẹ láyé tí ò ní pèníjà. Wàláì tàláì, pẹ́ẹ́dá kan ní ń bẹ láyé, kò sí ohun tọ̀hún yẹn. Ìpèníjà olówó sọ̀tọ̀ọ̀tọ̀. Èyíkéyìí tẹ́ bá ti nínú alámínú àgọ́ ara yín, ẹ já dìde wúyà, ẹ wá sọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n jogún nǹkan lọ́dọ̀ àwọn tó bí wọn, tí wọ́n dẹ̀ tún jáde pẹ̀lú ẹ̀, tí wọn ò rí láìbù lórí èyí tí agbọ́njúmọ̀ lọ́dọ̀ àwọn tó bí wa. A jáde a káàkiri gẹ́gẹ́ bíi pé tí ìwọ bá ń rò pé kò sí kinní kan tó o ní, tó o bá sì jáde kúrò lọ́dọ̀ àwọn tó ní ẹ ní kinní tó ní jọ ẹ́ lójú, tó o bá tún jáde, ó rè tó ju ti bàbá tìyẹn lọ. Fún díẹ̀ yìí, ẹ jáde lọ́pọ̀ yanturu, ẹ wá lo àǹfààní masínì ìgbàlódé yìí ká fi ṣe ìtọ́jú nínú àgọ́ ara.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe nǹkan kan. Fún ẹ̀yin tí ẹ wá ń gbọ́ wa ní ìgbà àkọ́kọ́, a ti ní ẹmọ àwọn product wa lóríṣiríṣi tí ó ń jáde látara ẹni Get Up Well. Òun la fi egbòogi 22 ṣe lásán ọdẹyọ kan fúngbà yẹn gbádùn àwọn èèyàn fún gbogbo ìpèníjà tí ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara, yálà ọgbẹ́ ẹnu ló ní ni, yálà oríkèéríkèé ara ni, yálà àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ lóní ni, yálà àbí fúnpá gíga. Ọ̀nà tó gbà máa lò ló sọ̀tọ̀ọ̀tọ̀ àti kọ́ sí la bó ṣe lò, bó ṣe máa lò, ó ti wà lára rẹ̀. Bákan náà la ní gbàmóge, Get Up gbàmóge, tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, inú tó ń kẹni, inú tó ń run ní nǹkan oṣù obìnrin tí ò wá, àbó ń dúdú, àbó ń yọ̀. Kò sí ẹ̀dá kan tí wọ́n bá ń gbé ẹ náà má fi nǹkan ṣe ẹ̀dá kan. Àdúrà kan bẹ tí ó lè gbàgbé ṣèpè òun làdúrà gan náà má jẹ́ jẹ̀díjẹ̀dí ó mú mi àfẹ̀dá tí ò bá jẹun mọ́ lókun. Bákan náà la wá ní Get Up Sweet Bitter, òun ṣiṣẹ́ fóríkèéríkèé ara bákan náà tó ń roni náà ni. Bákan náà la ní kò mọ́lẹ̀ sweet flosser, òun fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara báyìí lè ṣègbọ̀nsẹ̀ tó. Bákan náà la wá ní ẹ máa rá mọ́, òun ló ń ṣiṣẹ́ fún ìwọ́ra ni, oríkèéríkèé ara tí ń roni, tí ń sẹ́ni. Èmi gan náà tí ń sọ̀rọ̀, ìgbìn ìpara mi tèmi máa ń lò ní ẹ láti lè máa fi wọ́ gbogbo ara látara kíni ń kọ́ sí ìpèníjà tí ń ṣẹlẹ̀ sọ́kùnrin, tí ń ṣẹlẹ̀ sóbìnrin, látara gbogbo àwọn kẹ́míkà, gbogbo ohun tá a gbọ́njú mọ̀ sí mọ́ ohun tó dé bá wa lókun. Ẹ dìde, ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi lọ́kùnrin lóbìnrin, tó máa ń pè náà láì náà láì náà láì tí ẹ dìde wá já sí alájìrá láti wo kó o dẹ̀ rí i pé ọ̀pọ̀lọpọ̀ náà ń pè tí wọ́n ń give testimony, ìwọ náà má fi wòsàn ẹ dọ́là. Bákan náà la wá ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Ìfúnpá gíga, ẹ máa wo àrònú àròdù ní bí gbogbo wàhálà. Ẹ dẹ̀ máa wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa ní pé kò sí ẹ̀mí tí ń sinmi. Wọn bá alẹ́mọ́júmọ́ tá a bá sùn náà lẹ̀mí máa ń sinmi. Bó bá jókòó, ẹ̀mí yóò ti ro igba rẹ̀ lọ. Bó bá dúró, ẹ̀mí òró ti lo igba. Lópin ìgbà tá a bá sùn láàrin alẹ́mọ́júmọ́ lẹ̀mí máa ń sinmi díẹ̀. Fún díẹ̀ yìí, èyíkéyìí tí wọ́n lè máa rí inú àgọ́ ara, yálà ẹ̀gbẹ́ kan orí ní fẹ́ ni, àbí kójú máa sọ pìpìpì, àbí kígbàyà máa sọ pìpìpì, àbí kétí máa hó, àbí kéèyàn rìn láti ibìkan sí ibìkan kó máa mí ẹlẹ ẹlẹ, kí gbogbo gbáyà máa sọ wíwíwíwí. Ẹ dìde wúyà, ẹ máa bọ̀ wá. Nígbà míì ẹ ò lè lọ ṣàyẹ̀wò, ńgbà míì káyẹ̀wò gbé wá pé ìfúnpá gíga ń bẹ lára. Nígbà míì ò dẹ̀ lè lọ ṣàyẹ̀wò tí wọ́n ní kò sí nǹkan kan kó nọ́mà, ṣùgbọ́n wà á lára rí i pé kinní yẹn ò nọ́mà ń gbọ́ nínú àgọ́ ara. Ẹ jẹ́ àdìde wúyà, ẹ tètè máa bọ̀ wá sí iléeṣẹ́ wa pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run tó léwé tó legbò tó di máa sáyẹ̀nsì. Àwa ìgbìyànjú làwa ń ṣe kéèyàn wòsàn. Ọlọ́run ọba lọ́ba tó ní pẹ̀lú ògo Ọlọ́run, àtàìsàn àtàrùn Ọlọ́run ní ṣíṣe kò ń gẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o.
Bákan náà la lóníwóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́. Ẹ̀yọ́ ṣíṣe ń kó bá ojú, ẹ̀yọ́ ṣíṣe ń pa nǹkan ọmọkùnrin, ẹ̀yọ́ ṣíṣe èyí kéèyàn lókun ní àgọ́ ara, ẹ̀yọ́ ṣíṣe téèyàn bá rìn láti ibì kan yóò máa mí ẹlẹ́ẹ̀lẹ́, ẹ̀yọ́ ṣíṣe ń gbà míì èèyàn á máa mú mi, á máa rù, á máa rìn. Èyíkéyìí tí wọ́n bá lè rí nínú àgọ́ ara tó ti ń rí, either prostate ni àbí ó ti lọ ṣàyẹ̀wò wọ́n ní àìsàn ẹ̀yọ́ ṣíṣe, ìtọ̀ ṣúgà ni. Ẹ dìde wíyà, ẹja mójútó àlàáfíà ara wa. Ọlọ́run ọba ò ní dá wa dùbúlẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́ àwọ̀ kó tó fún wa lálàáfíà lágbára Ọlọ́run. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀. Gbogbo òwò ẹlẹgbẹ́ mi lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà àti ẹ̀gbọ́n tàwọn bàbá wa tí wọ́n ti lé lọ́gọ́rin, 100, 120, tí ò bá tiẹ̀ ṣe dáadáa, ìpele mẹ́ta ni kíní yẹn: ìdákọ́lẹ̀ ń bẹ, àsúkì ń bẹ, àríkíní kẹsà táwọn bàbá wa ń ṣe. Èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ nínú ìpèníjà tó bá ní nípa àìlèṣe déédéé, àbí kéèyàn sáré súnmọ́bìnrin láàrin seconds tó ti dàtọwọ́ ẹ lẹ̀, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, tí ẹ bá ti wá sí iléeṣẹ́ wa, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ dúpẹ́ ayọ̀. Àbí wọ́n ọmọkùnrin, àbí wọ́n ọmọbìnrin tẹ́ ti ṣèyàwó ọlọ́jọ́ tó ti pẹ́, primary infertility ń bẹ, secondary infertility ń bẹ. Èyíkéyìí tí ìbá jẹ́, either primary ni àbí secondary ni, àìsàn tí ò gbógun, Ọlọ́run ní fi ṣe ẹnìkọ̀ọ̀kan wa, kò ní fi ṣe yín, kò ní fi ṣe mí, kò ní fi ṣe gbogbo òṣìṣẹ́ CPFM àti bàbá wa dókítà tó gbélé iṣẹ́ kalẹ̀ àti gbogbo àwọn tó súnmọ́ dókítà tí iléeṣẹ́ CPFM tó fi ń jẹ́ CFM àti gbogbo ẹ̀ka iléeṣẹ́ wọn, kò ní fi ṣe ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ ṣé atọ́kùn.
Naam, Alhaji, fún àǹfààní àwọn tí wọ́n wá wà níṣẹ́yìn, aago mélòó sí ìgbà wo lẹ́sìn kúrò ní Ìṣẹ́yìn tẹ́ tó padà sí ibòmíì?
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, mo wà nílùú Sẹ́yìn ní èní àti ọ̀la. Tó bá ti di àárọ̀ Monday, dédé aago 8:30, á ti padà sílùú bàbá wa oúnjẹ òtìlẹ̀ òkè o. Ṣùgbọ́n lu bàbá wa Sefiu Adéyẹrí tìrì la wà ní ìlú Sẹ́yìn, nílùú abínibí dókítà, nílùú
Tó Aláàjì, kó tó di pé ẹ máa lọ, irú kínní ẹ́ńjìnì tẹ́ ẹ máa ń tò sí àwọn ènìyàn lẹ́yìn òun tí Ọlánrewájú fẹ́ lò lọ́jọ́ òun tí ò padà lò mọ́, ṣé ẹgbẹ́ òun náà lọ sí Ìṣẹ́yìn àbí ìlú òkè ò ló sì wà?
Pẹ̀lú ògo Ọlọ́run, èmi gẹ́ ti lò ó láàárọ̀ yìí kó tó di pé àwọn àlejò máa dé. Wọ́n ní tó bá ti ń tọ́jú kínní, ìwọ náà tọ́jú ara ẹ.
Tó ọ̀dà, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pè é.
Nọ́mbà wa ni 090.
090.
Yóò kó yẹn rí o.
Ojú òpó òun lóore, ṣùgbọ́n bí ojú òpó bá re, nẹ́mbà ò re. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí lẹ́lànfààní láti fi pe Alhaji Àbọ̀lọ́rẹ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ pè wọ́n sí fún gbogbo ẹ̀yin aláràtúntà tàbí ẹ̀yin tí ẹ fẹ́ lò ó fún àwọn mọ̀lẹ́bí yín tàbí fún ìlú ara yín nìkan. Ó pé fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bá wọn dòwò pọ̀, torí pé èrè gọbọi ló wà lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń lò ó, wọ́n ń ṣàwùdá fún ọba dániwáyé wípé kinní òun ó ń mú yẹ́ẹ̀sì. Hello.
Hello.
Ẹ̀hẹ́, ẹ yá, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín báyìí.
090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
Ẹlẹ́kejì 090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
A fi àsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn wa, tí ẹ bá fẹ́ lo ẹ́ńjìn yẹn, ẹ má jẹun wá. Tẹ́ ẹ bá dẹ̀ fi nǹkan tẹ́lẹ̀ nu, ẹ wá bí ògì àbí bí tíì kẹnu, ẹ má jẹ nǹkan tó máa jókòó sínú àgọ́ ara yín.
Pé kí wọ́n má jẹ òkèlè.
Kọ̀ọ̀kan wa, a máa retí yín o.
Ọ̀dà, ẹ ṣé o Alhaji, ẹ máa lọ gba ìpè, ẹ máa lọ gba ìpè. Bó ṣe jẹ́ gan lẹ́gbọ́n gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Abala tá a wà yìí ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ẹ jẹ́ á dé ọ̀dọ̀ wọn lẹ́ẹ̀kan sí i kó tó di pé a máa di gbàdàgbọ̀n. Ẹ kú kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ẹ̀bà gbogbo rẹ̀ àwa tá sókè wáíwáí, gbogbo rẹ̀ àwa tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú, Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí títa ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Tó bó ṣe jẹ́ gẹ́lẹ́ lẹ́gbọ́n kò ní rọ́ nínú.
Níbí náà ni a fi àdàgbà ètò ìròyìn àjímọ́ná láàfin rọ̀ sí fún títí òwúrọ̀ yìí.
Yes kẹ̀.
A sì ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Àmọ̀rírì yín ò bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ní gbogbo ìgbà. Iná ò ní tánwọ́ yín o láṣẹ Ọlọ́run aláwùrábí. Ẹ jẹ́ á tún jọ pàdé tó bá di lọ́la fún àkọ́tún ìròyìn àjímọ́ná. Tó kó tó di pé a ó máa lọ fún títí òwúrọ̀ yìí, eléyìí náà ni a ṣe ń ké àwọn èjìrẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìkànnì tí a wà yìí, ìyá Adéníjì ni a ṣe ń kí wọn. À ń kí Táyé Kàǹdé, ọ̀kan ní nbá bí èjì ló wọlé tọ̀ mí, ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́, ó bẹ́ sílé alákìísà, ó sọ alákìísà di onígbà sọ. Akínyìn o ẹ̀yin èjìrẹ́, ìgbà ọdún ọdún kan ni o. Ìyẹn Adéníjì Rachel Adépéjú pẹ̀lú Adéníjì Janet Adéjọkẹ́. Akínyìn wípé happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni yóò jẹ́. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́ fún yín o. Àwọn òbí yín wọ́n ti mọ ọjọ́ ìbí yín, wọn ò ní mọ ọjọ́ ikú yín o. Ẹ ó sì dàgbà, ẹ ó tó àgbà dà, ẹ sì tó ilé dì mú. Àsìkí àti oríire, ojú rere, ìfàlọ́wọ́sókè Ọlọ́run yóò jẹ́ kó wá yín rí. Bá a ṣe bọ́ sínú òní ọjọ́ kìíní oṣù kọkànlá, yóò jẹ́ ìbẹ̀rẹ̀ oríire, ìbẹ̀rẹ̀ oríire fún yín láṣẹ Èdùmàrè. A kí yín o lórúkọ gbogbo àwa òṣìṣẹ́ ní ìkànnì CP 9.1 FM là ń lo ẹnu ìyá Adéníjì láti kí yín wípé ẹ kú ayẹyẹ orí kadùn. Tó kámọ́ fẹlẹ́ yìí ṣe lọ. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kalẹ̀.
Kó tó di pé èmi náà máa dágbére láàárọ̀ yìí, mo fẹ́ fi àsìkò yìí kí arábìnrin Bọ́ládé Oyèbọ́adé, òní náà lọ́jọ́ òbí wọn. I wish you happy birthday, Mommy Esther. I wish you happy birthday, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni ẹ ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Àwọn ọmọ ọlọ́jọ́ bí òní pọ̀, ara àwọn olólùfẹ́ ìkànnì yìí náà, Olúṣọlá Tóyìn, òní lọ́jọ́ òbí tiẹ̀ náà, òní ọjọ́ kìíní oṣù kọkànlá. Gbogbo yín náà lẹ́sẹ̀ ọ̀pọ̀ rẹ̀ láyé o. Happy birthday to you. Ọlárẹ̀wájú Álímì ló kọ̀ mí. Àmọ́ pàdé tó bá di aago 2 ọ̀sán lórí ètò Ẹ̀mí Ìdílé. Títí ìgbà náà, èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Àwọn àyè yìí lẹ́tìrí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ kú kàlẹ̀.